Ẹ gbà mí o, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ olóyè Sunday Igboho kó dáríjì mí, kó bá wa bẹ bàbá Tinubu bí Ọlọ́run lè ṣe é, kí Ọlọ́run tẹnu ẹ̀ gbọ́rọ̀, torí nísìnyí àwa Fúlàní ti rí wípé is now the most powerful all over Nigeria. Fún ìdí èyí, ẹni kó má hùwà wá sẹ́yìn. Kò sóun nìkan o, ẹnì kejì náà tún sọ wípé mo ṣetán láti ṣe nǹkan tí Ìgbòho bá fẹ́, ẹ bá wa bẹ̀ ẹ́ kó bá wa bá authority sọ̀rọ̀ kó lè tú wa sílẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi ẹ̀wẹ̀wẹ̀ tá bàbá mi lẹ́yìn. Ọmọ Yorùbá, El-Rufai ó shock yín, ó shock mi náà. El-Rufai ti rán àwọn ẹbí ẹ̀, àwọn ìyàwó àtàwọn nǹkan kan, allegedly wọ́n ti rán wọn láti wá bá àwa tá a jẹ́ ọmọ olóyè Sunday Igboho, láti bá bàbá wa olóyè Sunday Igboho sọ̀rọ̀. Nígbà tí mo gbọ́rọ̀ yìí, ó jẹ́ kàyéfì ńlá. Mo gbà kí Chief Sunday Igboho bá yín bẹ Tinubu, kí ló kàn? Mo ṣáà ní mo ti gbọ́, máa get back. Àṣé mi nìkan kọ́ ni wọ́n pè, kò dẹ̀ tún ṣe El-Rufai nìkan ló pè. Kódà Nnamdi Kanu, ó ti rán àwọn èèyàn sí bàbá wa olóyè Sunday Igboho lórí bí wọ́n ṣe máa ràn lọ́wọ́, báwọn bàbá lọ́ba lọ́ba, níjòyè níjòyè, bí wọ́n ṣe máa fi ojú àánú wo òun tó máa gbà òun lẹ́bọ̀n ṣe gba olóyè Sunday Igboho sílẹ̀. But mind you, Nnamdi Kanu kò kí ń ṣe ẹ̀ṣẹ̀, ìwọ ṣẹ̀, olóyè Ìgbòho ṣẹ̀. Ẹ má fi ara yín wé olóyè Sunday Igboho. Yeah, the difference is clear, the difference is too much, the difference is unlimited. Now, à ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ dá ọkọ̀ yanjú, ẹ ká kọ́kọ́ analyse ọ̀rọ̀ El-Rufai díẹ̀. Ọmọ Yorùbá, Fúlàní ní El-Rufai. Ó ti rán Sultan of Sokoto sí bàbá Tinubu on a different occasion. Wọn látìgbà tí wọ́n ti listen sí, tí wọ́n ti rí pé ọ̀rọ̀ wèrè ló gbé wá everyday, ó di wípé wọn attend sí mọ́. Tó bá ti wá, á dúró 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 dúró. Tí ó bá dẹ̀ ti rí bàbá, á máa bá tiẹ̀ lọ. Tí ó dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Sultan Sokoto ó jẹ́ ẹ̀kọ́ náà tó yẹ pé is the most powerful human being in Nigeria, even up till Muhammadu Buhari government. Ìjọba eléyìí ló jẹ́ kó mọ̀ wípé o ò jẹ́ nǹkan kan. Gbogbo ohun tó bá jẹ́ sápò ara ẹ àti sí Sokoto State yìí ni ilẹ̀ Yorùbá ló ń pè níbà yìí. Òun lèmi mi sọ fẹ́ èèyàn wa wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló fà á táwọn Fúlàní tí wọ́n fi kẹ̀yìn sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, the President of the Federal Republic of Nigeria, His Excellency Ọmọlódé. Gbogbo ọ̀rọ̀ yìí wá nítorí nǹkan tó ṣẹlẹ̀ níjẹta. Ìjẹ́mọ́ tí ó ṣẹlẹ̀, gbogbo wa náà láàárín tó ṣẹlẹ̀ níjẹta láàárín sitting governor àti olóyè Sunday Igboho. Gómìnà Ṣèyí Mákindé, wọ́n lo agbára, wọ́n sọ̀rọ̀ síta in support of Fulanis. Ládùúgbò nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí yìí, ṣó yẹ ká tún ọmọ Yorùbá kọ̀ọ̀kan tó máa tiẹ̀ tẹ́tí sí Fúlàní débi tó máa gbìjà ẹ̀? Fúlàní ò tiẹ̀ kì í ṣe ẹni tó yẹ ká máa rí sójú báyìí. Tá a bá ti ń rí wọn báyìí, tó jẹ́ àwọn ajínigbé láàárín wọn, àwọn apààyàn tó wà láàárín wọn, àwọn oníbàjẹ́ tó wà láàárín wọn tó mú lọ́rùn ọwọ́, the next thing ni pé kọ́ máa rán wọn lọ sí bàbá ọ̀dọ̀ bàbá Tinubu, kí bàbá Tinubu kó pàṣẹ kó dá wọn padà sọ́dọ̀ maker wọn. Àní tó gbẹnu sọ̀rọ̀ mọ́ nípa. Now, kí ló fún El-Rufai ní confidence yẹn? Òun ni wípé wọ́n rí bí governor Ṣèyí Mákindé bó ṣe padà káwọ́ sókè fún olóyè Ìgbòho. Wọ́n rò pé bóyá táwọn báwọn lè ṣèkan tó wọn àwọn tó báwọn jẹ́ governor allegedly bá ti gbọ́. This is a very strong intelligence. Yes, intelligent. Wọ́n ti rò pé business as usual ni, tó jẹ́ pé ní títí governor bá ti ní state ẹ̀, òun ni finance. Irọ́ ni, kò sí tó jọ mọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wò, lóòótọ́ chief security of the state kò sára tí ò lè dá, ṣùgbọ́n àwọn situation kan máa ń ṣẹlẹ̀ That you have to bend the policies. Now, ẹ jẹ́ ká mú láti bí báyìí. Governor Ṣèyí Mákindé, nígbà tó máa quote gbogbo òfin tó quote, wọ́n quote ẹ̀ láti ní 1999 constitution. The same 1999 constitution náà làwa náà tí wọ́n fẹ́ fi dá wọn lóhùn nísìnyí. A ní ṣé ó wà nínú òfin kí Fúlàní kan wá láti Kaduna, Sokoto or anywhere láti wọ́n máa pa àwọn èèyàn lẹ̀ Yorùbá? Ṣó wà ní òfin bẹ́ẹ̀? Ṣó wà nínú òfin wípé àwọn àgbẹ̀ tó bá lọ gba loan tàbí tó lu life savings wọn tó fi dáko, ṣó wà ní òfin pé Fúlàní lè da màálù sínú irú oko bẹ́ẹ̀ láti destroy gbogbo oko yẹn láti fi feed màálù wọn? Ṣó wà nínú òfin bẹ́ẹ̀? Ṣó wà nínú òfin pé kí Fúlàní kó kúrò nílùú wọn, kó wá máa hijack ilẹ̀ àwọn ọmọ Yorùbá, kó máa fẹ̀mí wa ṣòfò, kó máa ṣe bẹ́ẹ̀ nípa jẹ́ nǹkan kan? Ṣó wà ní òfin bẹ́ẹ̀? Ṣó wà ní òfin pé tó bá ti fẹ́ wá pa wá, a gbọ́dọ̀ defend ara wa? Ọmọ Yorùbá, ẹ ká gbọ́mọ tinú wa. Gómìnà Ṣèyí Mákindé, lẹ́yìnjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ yóò fẹ́ yé mi mọ́. Àwa làwa dẹ̀ máa ń gbèjà yín, tá máa ń kú fún yín, tá máa ń ṣe oríṣiríṣi nǹkan tí ẹ̀ rán wa, tí ẹ̀ mọ̀ bóyá à ń ṣe, tá a dẹ̀ ń ṣe láti máa fi tó orúkọ yín ṣe láwùjọ, nítorí wípé àwa understand a lot of things tó ń lọ ní sọ̀rọ̀ àti, but eléyìí tẹ́ wá ń ṣe yìí, ó ti fẹ́ jẹ́ ká máa rí bí ọ̀dájú èèyàn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wo gbogbo nǹkan, ẹ wo oore tá a gbọ́ pé olóyè Sunday Igboho ṣe fún yín nígbà tẹ́ ẹ̀ ń ṣe campaign tẹ́ fẹ́ di governor. Gbogbo ayé ló gbọ́rọ̀ yẹn náà. Wọ́n ti gba mandate yẹn lọ́wọ́ yín tó ti ní lókùn tí ó bá ṣe bàbá wa olóyè Sunday Igboho tó lé wọ́n ṣe gbogbo ẹ̀ tó jà fún yín. Ẹ dẹ̀ sọra ẹ dọ̀tá. It's fine, ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Now, ìpele kejì rèé tó jẹ́ ti Nnamdi Kanu. Ṣé mi sọ fún yín, ọmọ Yorùbá? Mo ní gbogbo nǹkan tí ẹ̀ ń rí online, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn media Biafra tí wọ́n ń sọ, irọ́ lọ́pọ̀lọpọ̀ wọn ń pa. Àwọn propaganda tí ò work ló ń lò on propagate láti fi já monetization ni. Wọ́n kàn ń fi ọ̀rọ̀ Nnamdi Kanu pawó lásán ni. Gbogbo àwọn fake fake edition, fake fake news tó máa ń gbé jáde, Nnamdi Kanu snob Jonathan, Ọbásanjọ́ ń bẹ Nnamdi Kanu, Tinubu wọn lọ bẹ Nnamdi Kanu, wọ́n fowó bẹ̀, wọ́n ń ṣe kinní kan, irọ́ ni gbogbo ẹ̀. I am standing not to be corrected. Wọn ò nífẹ̀ẹ́ Nnamdi Kanu, wọ́n kàn fẹ́ pawó ni. Àwọn tó nífẹ̀ẹ́ Nnamdi Kanu, wọn ò sí lórí. Unfortunately, they are not social media people, most of them. Wọn ò dàbí àwa nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé tá a bá ti rẹ́ni tó ń ṣèkọ̀ lọ síwájú, kò ní àní ní option mọ́ ju pé ká tẹ̀lé ẹni yẹn lọ. Yorùbá ló nìyẹn lọ́wọ́. Kéèyàn síyàn débi tẹ́rù ti níbà, Yorùbá ló ní lọ́wọ́. Olóyè Sunday Igboho dẹ̀ kájú ẹ̀. Ẹ̀yin náà wò, látìgbà tí wọ́n ti wọnú Ọ̀yọ́ State forest, ó dẹ̀ mélòó tó tún jíyàn gbé lọ́yọ́ State, tí ó bá ń ṣe tó ṣẹlẹ̀ ń jẹta Ọ̀yọ́ tí àwọn Fúlàní kú tí 47 jáde tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn olóòlù. A dẹ̀ tún padà gbọ́ àṣírí ẹnu pé set up ni. Èyí tẹ́ bá ti gbọ́, ẹ lọ wo last video tí mo ṣe, ẹ̀ rí níbẹ̀. Now, Nnamdi Kanu ti sunkún síta, ó ní kó ṣàánú òun, òun ṣe tán láti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, kọ́ bóun bẹ ààrẹ. Ẹ mọ̀ tó ń pè freedom ni. Tó bá take freedom èèyàn, ẹni yẹn automatically ó dàbí half half òkú ni, half òkú, half alààyè. Tó wọ́n kọ́ declare wanted lásán, ẹni yẹn ti kú by 50%. Ẹni tí wọ́n bá wá declare tí wọ́n tún wá padà rí mú, 70% pé ẹni yẹn ti kú ni. Ẹ wá ń àwọn ọmọ Ìgbò tí wọ́n ti ẹ̀ mọ̀ tó lọ nípa Nnamdi Kanu, that you don't even have access to him, you are all on the social media saying nonsense, saying what can never help him, doing Everything just to make money online. That is how one of you guys posted that Goodluck Jonathan, that is supposed to be one of the elders to resolve Nnamdi Kanu issue based on the South stuff. You all turn him against Nnamdi Kanu, saying Goodluck Jonathan came to visit Sokoto prison. Nnamdi Kanu insisted that he did not want to see him, that Nnamdi Kanu ṣe gbá, that he ṣàwo, and it's all lies. Wọ́n fi $500 billion fi bẹ Nnamdi Kanu, kò gbà. Wọ́n fi 50 million lásánlàsàn fi bẹ Sunday Igboho, ó gbà. Ẹ gọ̀, ẹ fẹnu mọ́ra. Ṣé mi sọ fún yín gbà yẹn? Mo ní irọ́ ni gbogbo ẹ̀. Mo ní politics ni. The only person I respected that is truly, genuinely fighting for Nnamdi Kanu is Happy Marcel Okocha. Ẹ gbọ́, Happy Marcel Okocha is the only media that have the feelings as an humanitarian towards Nnamdi Kanu. He has been the only one genuinely fighting for Nnamdi Kanu. All his propaganda are on the right track. All his awareness is in line with what is going on with Nnamdi Kanu. You can see that he is always bringing valid news. Now, he said something about a day or 2 days ago. He said DSS pick, is it DSS or EFCC, pick up Nnamdi Kanu doctor. I think it's DSS. That information is very, very correct. Aside of him, others are hungry bloggers. There might be some that are also genuine, like Happy Marcel, but I bet you they are not bloggers. If you look at it, Happy Marcel is not a blogger. He's an activist media, just like I do. Just like I do. We don't go out of the agitation. We don't go out of the freedom campaigning. We don't go out of anything that has to do with Yoruba land. The same goes to Happy Marcel. All his life, he has been fighting for Nnamdi Kanu genuinely. He has been fighting for the people of Biafra. He has been saying everything accurate going on with Nnamdi Kanu. Yes, we have received some memo that Nnamdi Kanu ní kí olóyè Sunday Igboho kó bá àwọn bẹ gbogbo ọba ilẹ̀ Yorùbá láti lè tú àwọn sílẹ̀. Ẹni tó ń bẹ̀bẹ̀, tó ń rábàbà, tó ń ṣe gbogbo ẹ̀, tí àwọn authority dẹ̀ rí i pé tí wọ́n ń wò pé eléyìí ṣó genuine, ṣé ohun tó ń sọ yìí ṣó mean ẹ̀, ṣé ṣe gbá, ṣe ṣàwo. Instead of kí gbogbo yín kẹ wá bí instead of kí gbogbo yín kẹ wá bí Nnamdi Kanu ṣe máa jáde, ẹ ò wá. You guys are busy selling monetization. And again, ẹ lè compare ọ̀rọ̀ olóyè Sunday Igboho pẹ̀lú ọ̀rọ̀ Nnamdi Kanu. They are two different things that cannot be compared. Olóyè Sunday Igboho ò ṣe wọn ò ṣe gbogbo nǹkan tí Nnamdi Kanu ṣe. Kò sí nǹkan tí Nnamdi Kanu ṣe tí olóyè Igboho ṣe. Yes, because gbogbo ohun táwa ń ṣe, we stand on the diplomatic aspect because we knew that government is the next to God. After God is government. We knew that government have power to do whatsoever they want to do, no matter where you are, all over the world. You are thinking you cannot be captured just because they have not opened your file. When government open your file, they will pick you up like a chicken.
Ọmọ Yorùbá, kí lẹ rí sọ́rọ̀ yìí? Ṣé k'Olóyè Ìgbòho dá sí i àbí kó má dá sí i? Ṣé ká jẹ́ṣẹ́ f'Olóyè Ìgbòho ni àbí ká má jẹ́ṣẹ́ fún wọn? Kí ló fà á tí wọ́n fi wá bá mi? Kò kọjá wípé wọ́n wò lọ wò bọ́, wọ́n rí pé ọmọ yìí ó wà nù 1 to 2 media tó lè sọ tó súnmọ́ Olóyè Ìgbòho jù. Ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n tiẹ̀ rò pé mi ní spokesperson àbí media no. I'm part of his media, but I'm not his spokesperson. The only spokesperson that we recognize and that is officially announced by Chief Doctor Generalissimo Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Owó baba Dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rí ní ká náà rí. Ẹmu ẹ kì í ẹran bí ò ẹ̀kọ́ ẹ̀gbọ́n tó sọ ni wọ́n ní ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin. Ọmọ Yorùbá, kí lẹ rí sọ́rọ̀ yìí? El-Rufai ó lóun ṣetán láti bẹ̀bẹ̀, òun ṣetán láti jẹ́wọ́ gbogbo ohun tóun ṣe lábẹ́lẹ̀ against olóyè Sunday Igboho nígbà tí Muhammadu Buhari wà níbẹ̀. Èmi inú mi dùn pé wọ́n lo statement yẹn. Ọ̀pọ̀lọpọ̀ yà máa wò pé El-Rufai báwo, ah, ó wà ní àwọn tó dáná ẹ̀ tó fi jù dáadáa ní 2021, tó ń lo gbogbo ọ̀nà láti stop wa. Buhari ò ní ṣe kankan tó máa fẹ́ El-Rufai àgbà. They are very very close. Ṣe rí i pé tá a lọ bá àbọ̀ ń bọ̀, òun láyé máa ń sọ bẹ́ẹ̀ yẹn wá pé tó bá gbẹ lọ 21 ń bọ̀. Ọmọ Yorùbá, tẹ́yìn náà ti wá rí wípé aláàánú wa ní olóyè Sunday Igboho? Ṣé ti wá rí pé aláàánú wa lọmọ olódó idẹ? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, gbogbo Northern Elder Cabal, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sólóyè sí bàbá wa Professor M, sí bàbá wa President Bola Ahmed Tinubu. Bó ṣe ń bẹ̀ wọ́n lọ́rùn àwọn èèyàn sí bàbá olóyè Sunday Igboho. Kódà wọ́n tún rán a gbọ́ pé wọ́n rán yàn sí bàbá wa emeritus, merited, intelligent, distinguished, loyal, royal, transparent Professor Adébánjí Akíntóyè Stephen. Bàbá yẹn náà, a gbọ́ pé wọ́n reach out sí wọn. Ṣẹ́yìn náà ti wá rí nísìnyí pé a lè fi olóyè Sunday Igboho bú ẹnikẹ́ni. Ẹni tí ó kọ̀ bẹ̀rẹ̀ nǹkan ó yàtọ̀ sẹ́ni tí Ọlọ́run gbé dìde. Mi ì sọ pé Ọlọ́run ò gbé Nnamdi Kanu dìde, but tí olóyè Sunday Igboho nìkan ló hàn sí mi, torí pé torí ọmọ wọn ni mo jẹ́, àjọ ń wà 24/7 up till now. So tó bá yẹ pé tólóyè Sunday Igboho bá jẹ́ ẹni tí ó ṣòótọ́ ni, trust me, èmi tí mi gbọ́ kankan tí wọ́n ti gé tì mí lọ, màá ti wá yan fún yín pé ọ̀rọ̀ àti pé èmi ò kì í dúró irọ́. Ohun tí ó bá jẹ́ ní ìfẹ́ ló fi jẹ́ wípé látìgbà tó ti ń dárúkọ páwọn kan jalè ní movement, páwọn kan ń já sípò, wọ́n ń já sí position, wọ́n ń já sí kinní kan kinní kan, ẹ̀ lè rí kí máa dé kó bẹ́ẹ̀ anybody jà sípò. Nígbà tá à ń ṣe Yorùbá Nation, mo lẹ́tọ̀ọ́ láti jà fún state coordinator, even mo lẹ́tọ̀ọ́ láti jà fún national leader, but Ilésanmí ó dùn jòjì lọ. Ilésanmí ni mo jẹ́ ńgbà yẹn, ó dẹ̀ dùn jòjì lọ because pé mo jẹ́ ọmọ olúwa mi olóyè Sunday Igboho. I have access to everything. Kódà mo l'access ju àwọn míì gan lọ tó wà ní Yorùbá Nation gbà nígbà yẹn sọ. Nísìnyí gan, bàbá mi tún ni wọ́n àtúnjọ wà nù wẹ̀. Ẹ̀yin náà wò, Yorùbá ní ilé ìjẹ òtún ní. El-Rufai tó mọ̀mọ́ ní káwọn ìyàwó ẹ̀ kọ́ lọ bẹ olóyè Sunday Igboho, wèrè lẹ́pẹ́ ni. Ó mọ ohun tó ń ṣe, ó dẹ̀ mọ ohun tó ń sọ, torí pé ó mọ ohun tó ń lọ.
Ohun tó ń lọ ó yé pérépéré. Allegedly, Governor Ṣèyí Mákindé ta gbọ́ pé wọ́n yí ẹnu padà lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé ẹ rò pé wọ́n kàn déédéé yí ẹnu padà ni? Wọ́n padà kó gbọ́ ọ̀rọ̀ yẹn jẹ̀ náà. Nígbà tó ọmọ olódó lè dá sí tọ́ ìwọ wo ni ẹ tọ́tọ̀ torchlight sí lójú pé ìwọ wo ni ẹ ọmọ oró ṣe ìbáàsì lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé ọ̀rọ̀ security ò sí nǹkan tá à ń tí ò sì bọ̀. Tí nǹkan bẹ́ẹ̀ bá ti ń ṣẹlẹ̀, security ti wà politicalize yẹn. Kò dẹ̀ sẹ́ni security tó lè succeed tó bá politicalize security. Ìdí nìyẹn tó lè Sunday Igboho ṣe bá wọn dá sọ́rọ̀ Àmọ̀tẹ́kùn gbà kan. Nígbà tó kọ́kọ́ fi dá sílẹ̀ ẹ̀, initiative olóyè Sunday Igboho àtàwọn àgbà Yorùbá kọ̀ọ̀kan ni. Olóyè Sunday Igboho ni wọ́n dẹ̀ ló máa head ìgbà yẹn, wọ́n dẹ̀ accept. Àfi bí ìjọba ṣe ní òkè o, táwọn bá máa fund wọn, equip wọn, ṣe gbogbo ẹ̀ o, abẹ́ ìjọba ni ìlú ẹkùn máa wà, tó túmọ̀ sí pé wọn ò ní lè ṣe kankan láì fi ìjọba gbọ́, láì ìjọba gbọ́. Tí ìjọba ò bá fún wọn go ahead, wọn ò ní lè ṣe anything. Olóyè Sunday Igboho tó bá ti jẹ́ bóyá fẹ́ rí nìyẹn o, count me out. Lọ́ fi padà lọ lu Mrs Gani Adams, ni wọ́n fi padà lọ lò nígbà yẹn. Now, ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ náà tí wọ́n ti happening, àfi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí táwọn ọmọ ìlú ẹkùn tí wọ́n ti mix pẹ̀lú Àmọ̀tẹ́kùn. Ẹ wo àwọn àṣeyọrí tí wọ́n ń ṣe. Olóyè Sunday Igboho ti sọ ń gbà kan fún Governor Ṣèyí Mákindé, ẹ gbà mí láyè, àwọn boys mi, ká kó wọn sí gbogbo public school, gbogbo university, gbogbo medical center ní gbogbo Ọ̀yọ́ State. À ń padà gbọ́ ni pé wọ́n ní wọn ò gbà, wọ́n ní wọn ò gbà. Tó bá dẹ̀ pọ̀ gbà náà àti máa rí pé ó sọ, ó túmọ̀ sí pé wọn ò gbà lóòótọ́ ni. Can you imagine? Voluntarily, kíkú má so that kí ìjínigbé má bàa tẹ̀síwájú ní iléèwé, kí ìgbénipa kó má bàa ṣẹlẹ̀ mọ́ láwọn yunifásítì, kí ìpanigbowó, ìgbénipa gba, ìjínigbé gbowó kó má bàa ṣẹlẹ̀ mọ́ ní àwọn ọjà wa, ní gbogbo agbègbè wa ilẹ̀ Yorùbá generally. Látìgbà tó olóyè Sunday Igboho dẹ̀ ti dìde kínní, ẹ sọ ibi táwọn Fúlàní tó ti operate, tó pààyàn tàbí tí wọ́n jíyàn gbé, because àwọn bàbá wa ti kìlọ̀, àwọn bàbá wọn, àwọn irú àwọn Kaba Abdulsalam Gowon nìkọ̀ọ̀kan, wọ́n ti send signal sí gbogbo àwọn darandaran tó wà nílẹ̀ Yorùbá pé kí ni lásìkò yìí kán fi South West sílẹ̀ dìgbà tó fi máa stop ìrù ẹkùn. Tí ó bá ṣe pé bàbá wa Kọ́lá Olóòtú, bàbá dáadáa, tó jáde níjọ́ kìíní àná tí wọ́n ní olóyè Sunday Igboho ti wà, ti kọjá Niger báyìí, èèyàn mélòó ló mọ̀ nípa ibẹ̀? Láti rí àwọn ọmọ àlè kan tó ń ṣe fídíò pé kó máa bọ̀ ní Kwara. Ẹ̀yin ò ṣe dúró gbà táwọn tí mò dúró nígbà tí àwọn ìrù ẹkùn, nígbà tá a dé sí Kwara, ọ̀ ò ṣe bá wọn, ọ̀ ṣe fèsì wọn. Wọ́n mọ̀ pé yàtọ̀ wà nínú security àti security. Ìyàtọ̀ wà ńbẹ̀, ìyàtọ̀ wà láàrin jagunjagun àti jagunjagun. Àwọn àgbààgbà Fúlàní wọ́n mọ̀ wípé olóyè Sunday Igboho lè sọ tí wọ́n lè ṣe láéláé. Ohun tó bá fi lè mú olóyè Sunday Igboho tó sọ̀rọ̀ kan jáde, consider it done. Even before telling you, consider it done. Tó bá pa àwọn tó ń gbógun ti bàbá wa, kódà nísìnyí báyìí, ẹ Governor Ṣèyí Mákindé ti ń padà ṣe pé fún gbogbo àwọn Fúlàní tó wà nípa allegedly tí wọ́n fẹ́ kó bá wọn kíní kan kìnì kan ìgbà kan, tó padà para fún wọn. Ọ̀rẹ́ àwọn ní Ìgbòho, èèyàn àwọn ní o, family àwọn ní o, nǹkan tó ń ṣe, nǹkan tó tẹ̀wọ̀n, àwọn náà wá ń preach nǹkan tó dáa nípa Ìgbòho sí. Tẹ bá wò lọ wò bọ̀, olóyè Sunday Igboho kì í sáré nípa Kò ń ṣe ìjàngbara yìí ló sọ Olóyè Sunday Igboho di billionaire rárá. Business tó ń ṣe ni. Kò síbi tá a ti kí ń kẹ́rù ìyálẹ̀. Ẹnìkan ní téèyàn bá ti ń lówó, ìlú ní fẹ́ kú. Ṣé Gani, ṣé Mrs Gani Adams sọ lówó tó Ìgbòho ni? Ọ̀n ní 10% owó tó wà lọ́wọ́ Ìgbòho. Tábà sọ pé bí a torí owó ti pé bí a torí kò lè sówó ni wọ́n ti ń fàyà rẹ̀ kú ti rọ́ gbogbo ẹ̀ bọ́lẹ̀ ńbẹ̀. O ò mọye Hilux tí olúwa mi ń lò. More than 8 to 10 Hilux ló wà lọ́wọ́ olúwa mi báyìí báyìí, tó fowó ra wọn, tó fowó ara wọn rà táwa mọ̀ pẹ̀lẹ́rìí. Hilux ẹyọ kan náà, Hilux tí olúwa mi kó káàkiri, ìtó less jù bẹ́ẹ̀ ní 70, 80 million. But nítorí ìran wọn, instead of kọ́ lọ máa kó Bentley kiri, kọ́ máa kó Bugatti káàkiri, wọ́n lọ ra security van tó máa wúlò fún gbogbo ilẹ̀ Yorùbá láì gba kọ́bọ̀ lọ́wọ́ anybody. Wọn ò tún dúró síbẹ̀ o. Car náà ń lọ ṣùgbìgbà, ọ̀kadà náà ń lọ bìbà táwọn èèyàn ń lò nígbà tá à ń ṣe Yorùbá Nation. Nísìnyí kọ́, olúwa mi dúró tọmọdé yányán. Tó bá sọ pé èèyàn gallant, Ìgbòho gallant physically, spiritually and financially. Àgbàwo ni wọ́n tí ò láfiwé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìjà agbára ló sọ Gani Adams di ẹni tó lówó lọ́wọ́. Kápẹ́ńtà ló ń ṣe kó tó di pé wọ́n join OPC. Èèyàn fẹ́ pọ́n àpótí lọ́jà, ó fẹ́ table kan, ẹsẹ̀ table kan bàjẹ́, kó bá wọn kàn, ẹsẹ̀ table kan ṣe gbá kan, ó mì, kó bá ṣe kó dúró. Nǹkan tó ń ṣe ń gbà yẹn. Àwọn bàbá Fáṣẹ̀hùn wọn lè fojú pa wọ́n gẹ́gẹ́ bí ọ̀dọ́ tó mọ̀ nǹkan tó mọ̀ ká wọ́n mú wọn mọ́ra. At the end of the day, wọ́n hijack ẹgbẹ́ ẹ̀ mọ́ bàbá Fáṣẹ̀hùn lọ́wọ́, wọ́n render man useless. Ẹ sọ fún mi, ohun téèyàn bá ti gbà on merit, ó ṣòro ṣe láti jẹ́ kí nǹkan yẹn function. Ìdí tí wọ́n ti ṣe nǹkan yẹn. Ká ní pé ẹni tó kájú òṣùwọ̀n, ẹni tí ó dúró re, tó lẹ́tọ̀ọ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò, tó bá jẹ́ òun lọ gbé fún àwa la máa bẹ̀ báyìí pé kó jẹ́ pé kó ṣe sùúrù díẹ̀. Kò ní jẹ́ pé àwa la máa sọ fún pé kó lọ jagun. Ní by now, àwa la máa rédíò ẹ̀ pé ah, lógún ọ̀fẹ́ o, ẹ bá wa tẹ̀ wálẹ̀ díẹ̀ nǹkan kan. Kò ń ṣe pé ká ẹ̀sìn máa ní kọ́ lọ sí nǹkan tó yẹ kó ṣe tọ́kọ̀ láti má ṣe. Ẹ máa gbọ́ o, Ààrẹ Gani Adams, wọ́n fẹnu ara wọn kó bára wọn. Kọ́ tiẹ̀ má wàá sọ̀rọ̀, káwọn ọmọ wọn má sọ̀rọ̀, ó better ju ọ̀rọ̀ rádaràda níbi tí wọ́n sọ lọ. Ṣé gbogbo wa náà kò pa ti máa gbọ́rọ̀ ẹ̀? Kéèyàn wò ṣùṣù kó ní òun kì í ṣe gọ́ọ̀fù, òun kì í ṣe ọ̀rẹ́ government of the day. Wọ́n rí fásitì Tinubu nìyẹn o. Ṣé a ní kọ́ lọ gbèjà, a ní kọ́ lọ bá Fúlàní ní Àbújá ni? À ń sọ ṣèbí Ọ̀yọ́ State ni wọ́n ti fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tó fi wọ́n jẹ yìí. Ọ̀yọ́ State dẹ̀ lọ ti kó àwọn ọmọ tó kó yìí. Ẹni Aláàfin nìkan ló lè ṣíbò fún yín. Aláàfin dẹ̀ lọ bá president, wọ́n ṣe nǹkan tó wọ́n discuss a lot of things. Nígbà tí wọ́n dẹ̀ dé, wọ́n pè yín, Gani, báyìí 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 báyìí, kí ló lè ṣe fún wa? Máa wò lè Yorùbá wọn tó pa wá kíní kan kíní kan. Wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn fẹ́ lọ gba ojú ogun lọ. Wọ́n kọrí síta kọ́ lọ grant interview. Wọ́n ní tí governor bá ti fún àwọn ní go ahead. Ṣé governor ló fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Wọ́n jẹ́ CP àbí wọ́n jẹ́ ASP àbí wọ́n jẹ́ kí tiẹ̀ lọ́ máa ń pè náà o, kí ló máa ń pè, inspector? Ṣé wọ́n jẹ́ constable? Ṣé wọ́n jẹ́ security ìjọba tó fi jẹ́ ìjọba ló máa fún wọn go ahead? Tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá ní lágbára ja ogun bó ṣe ń jà tẹ́lẹ̀, gọ́ọ̀mẹ̀ntì ti máa scrap ọ́fíìsì yẹn, gọ́ọ̀mẹ̀ntì àti council ọ́fíìsì yẹn lọ́jọ́ tó ti pẹ́. Bọ̀ tó pé gọ́ọ̀mẹ̀ntì mọ̀ wípé Ààrẹ Ọ̀nà Kakanfò náà máa ń ní part tó máa ń gbé tí wàhálà bá ṣẹlẹ̀ ní ló fà á tọ́fíìsì yẹn sì ṣe wà bẹ́ẹ̀, ló fà á tí Aláàfin fi lè fi wọ́n jẹ́. Wọn ò gbọ́dọ̀ fìyàn jẹ oyè àwòdì kó má lè gbèjì. Ohun tó banú jẹ́ gan ni, ó ba nínú jẹ́. Now, kí lẹ rí sọ̀rọ̀ Nnamdi Kanu àti ọ̀rọ̀ El-Rufai tí mo gbé wá yìí? Ẹ̀yin èèyàn wa, kí la rí sí? Ṣé ká máa wò wọ́n wọn ká ṣe bẹ́ẹ̀ nípa àrí wọn ni, àbí ká bá wọn pariwo síta, ká bá wọn jíṣẹ́ f'Olóyè Sunday Igboho? Ohun tí tẹ bá feel nípa gbogbo àwọn ọ̀rọ̀ tá a sọ yìí, ẹ bá kọ sí comment section. Tó bá fi dídá èmi o, I reserve my comment.